Ipò ọlá dára o, ipò ọlá. Ipò yìí wù mí lọ́pọ̀lọpọ̀, mo sì máa dé ibẹ̀ o. Ipò yìí wù mí lọ́pọ̀lọpọ̀, mo sì máa dé ibẹ̀ o. Mi ò ní kọ̀ bọ́nà mi lówó, mi ò ní kọ̀ bọ́nà mi láṣọ. Máa dẹni àtàtà, máa dẹni ọlọ́lá, máa dẹni àtàtà, máa dẹni àpọ́nlé. Borí bá ń jọba lọ́la o, mo sì máa dé ibẹ̀ o. Eléyìí ni mo fi kí n káàbọ̀ sórí ètò Ẹlóde Àkọ́ ti ọ̀sẹ̀ ètò tó ládùn tó lóye. Orúkọ tí tèmi ni Ẹwà Àṣà ní Pẹpẹ Dọ́là, atọ́kùn ètò Ẹlóde Àkọ́. Lórí Ẹlóde Àkọ́, a sọ fún yín pé a máa máa gbé àwọn àrà lóríṣiríṣi wá. Àwọn ọmọdé bíi tèmi wọ́n máa máa dára, àwọn àgbàlagbà náà wọ́n máa máa dára fún wọn. Àlejò wa ti wà lórí ìjókòó báyìí, wọ́n máa máa sọ àwọn ètò àti àwọn ìrírí tó ti rí tó lè kọ́ àwọn ọmọdé lọ́gbọ́n. Ẹ wá nǹkan fìdílé kẹ́ tẹ̀lé wa ká lọ. Ẹ kú bí ojú ọjọ́ ṣe rí màmá wa, ẹ jẹ́ bá dárúkọ yín kẹ́ sì bá kí àwọn ará ilé.
Orúkọ tí tèmi ni Alhaja Muibat Adeola Oyeku. Yes.
Ìlú wo ló ti bí yín?
Ọmọ Ìjẹ̀bú Waterside, Ogun State ni mí.
Ẹ ṣé ìyá wa, iṣẹ́ bírú iṣẹ́ wo lẹ ń ṣe?
Iṣẹ́ ọjà títà ni mo ń ṣe. Kátàkárà kó sọ kó dowó là ń ṣe.
Ẹ ṣé ìyá wa, láti ìgbà wo lẹ ti bẹ̀rẹ̀ iṣẹ́ yìí?
A ti máa lọ bí ọdún 15 sí i.
Ẹ ṣé ìyá wa, àwọn ìrírí wo lẹ ti rí kẹ́ tó lè di èèyàn pàtàkì láwùjọ?
Ìrírí pọ̀ lóríṣiríṣi kí n tó lè di èèyàn lénìí. Lẹ́yìn tí mo jáde, tí mo lọ sí Ogun State Polytechnic ní Abẹ́òkúta, tí mo ṣe tán, mo jáde nígbà yẹn, mo ìyá mi, bàbá mi ṣaláìsí. Látìgbà yẹn kò sí jíjẹ mímu, ó ṣáà lè somehow bákan bákan. Mo láti máa tẹ̀lé mọ́mì mi lọ sí oko ńgbà yẹn pé kí n tẹ̀lé rí owó kó jọ lọ fún HND láti lọ HND. Wọ́n ní kí n máa lọ ta gàrí ní Adéníjì ní Èkó ní Ìdímọ̀tà. Mo wá ta gàrí yẹn títí títí bí ẹran ọdún 5 tí mo fi ta gàrí yẹn gbà. So ìgbà tí mo wà ní Adéníjì tí mo ta gàrí yẹn lọ, lọ́jọ́ kan èèyàn kan wọlé, ó lóun fẹ́ ra gàrí gidi mẹ́rin. Mo ta gàrí gidi mẹ́rin fún un, ó ní kí n dúró pé òun bọ̀, pé òun bá mi kó owó yẹn bọ̀. Mo láti dúró títí tí ẹni fẹ́ lo èdè, ó fẹ́ lo bí jìbìtì jìbìtì ńgbà yẹn. Mo wá dúró síta, ó gbé gàrí yẹn sínú mọ́tò, ó lọ, ó kó wa lọ sí Ṣómólú, sáìdì Ṣómólú, pé òun fẹ́ lọ fún wa lówó. Bọ̀tà ní Ṣómólú kó fún wa lówó, a dúró títí ó ní ká wọlé, a wọlé, a jókòó, fún wa ní ìjókòó kan, a jókòó síta ńbẹ̀ títí títí àrí ẹni, àrí owó. Ó tó bí ẹni 2 or 3 hours tàbí jókòó síta yẹn ló dé ní bàbá kan báyìí dé tó bá wa ń bẹ̀. Lóyún èèyàn mọ̀ mí kílẹ̀ àwọn àgbà ní à èèyàn kó ló ra gàrí lọ́wọ́ Adéníjì ní Èkó ní Ìdímọ̀tà tó ní ká wá gbowó. Ó lè gbé wa láti Adéníjì padà wá sí Ìbàyẹ̀. Láti gbà yẹn àrí ẹnìyẹn. Ó wí nílé ìgangan lówó tó lóun bọ̀ wá fún ọ lówó. A lè ti dúró títí tí a lè rí ẹni yẹn. Èyí lè ní jẹ́ àbúgbọ̀dọ̀ gba owó ètò owó ìlànà fi bẹ̀rẹ̀ ìgbésí ayé wa. A ṣáà dúró títí bàbá yẹn bá wa wá ẹni yẹn lọ títí bàbá yẹn ò rí ẹni yẹn. Wọ́n padà wá létà, màmá kan báyìí wá jáde sí wa tó ní ẹ̀yin ọmọ mi, ẹ máa lọ, ẹni yẹn ó lu jìbìtì fún yín ni. Bẹ̀tì gàrí tó kó wọlé, àwọn ọmọ ibi tó kó gàrí yẹn gbà. Èèyàn kan wá ń bọ̀ láti inú ilé wọn jáde bá wa ń bẹ̀. Ó ní à alájà mi, kí ló dé? Mo ní à èèyàn kan báyìí ló ra gàrí lọ́wọ́ wa, kò dẹ̀ fún wa lówó. Adéníjì tó kó gàrí yẹn wá tó kó wá sí Ṣómólú. Wọ́n ṣáà dúró títí tí ń gbà yẹn. Màmá yẹn wá dé, màmá yẹn wá fún wa ní ẹgbẹ̀rún 15. Ìgbà yẹn owó sì níye gbà, owó sì dà, kì í ṣe ń sìn tí gbogbo ẹ̀ tí rí bákan bákan lọ́hùn kó jọ kó bá wa fètò sí i. Màmá yẹn fún wa ní ẹgbẹ̀rún 4 ńgbà yẹn nínú ẹgbẹ̀rún 15 tí wọ́n fi ra gàrí tí wọ́n fún wa lówó.
Èló ní ẹgbẹ̀rún 4 nígbà yẹn?
Ẹgbẹ̀rún 4 ńgbà yẹn ó jẹ́ ẹgbẹ̀rún kan 1,000, ẹgbẹ̀rún mẹ́wàá 4,000 naira. Ẹgbẹ̀rún 4 ńgbà yẹn. Gàrí dẹ̀ ṣì, gàrí ò, gàrí dẹ̀ níyì gan ńgbà yẹn. Nísìnyí ni owó gàrí ti lose value, tí ò sí value, tí ò sí owó rẹpẹtẹ lórí gàrí mọ́. So màmá yẹn fún wa ní ẹgbẹ̀rún 4 ńgbà yẹn ká padà sí ilé pé ìwàhálà tóun lè ṣe àbí ìgbìyànjú tóun lè ṣe lórí ọmọ àbí ọmọ nìyẹn, pé òun fi kò fi wá ṣe pé tá a bá jẹ́ ọmọ òun kí lòun lè ṣe fún wa tóun lè fi ràn wá lọ́wọ́. Bàbá yẹn, màmá yẹn fún wa ní ẹgbẹ̀rún 4 gbà padà sí Adéníjì. Mo padà wá kó àpò gàrí wa padà sí abúlé, a lọ ṣàlàyé fún àwọn òbí tó bí wa. Wọ́n padà bá dúpẹ́ pé tá a bá lọ ń gbà yẹn tí àbá dé ńkọ́, kí làwọn fẹ́ bọ́ lọ́hùn ṣe. But for the fact pé a lọ, owó yẹn ò tó, a padà ṣe padà, a padà tún kówó yẹn jọ.
Ọlọ́run padà kó jọ fún wa ńgbà yẹn, padà tún owó yẹn ṣe, báyìí tún bẹ̀rẹ̀ ìgbésí ayé mi nìyẹn.
Ẹ ṣé ìyá wa, ìgbà tẹ́ dé ọjà padà, ṣé mọ́mì yín gbọ́ sí àbí àti kí ni wọ́n sọ?
Mọ́mì mi gbọ́ sí i pé báwo mo ṣe ṣe owó, báwo mo ṣe kó gàrí fún èèyàn kan tí mi ì mọ̀ rí. Mo dẹ̀ sọ fún ìyá tó bí mi nígbà yẹn pé ẹni yẹn kọ́, ó ti ń bá wa rajà tipẹ́tipẹ́, kì í ṣàkọ́ra màmá yẹn nìyẹn. Tó bá ti ra gàrí, tó bá ti bíjọ́ kejì, á kówó yẹn wá bá wa ń sọ. Àbí kó ní ká tẹ̀lé àwọn lọ, ká lọ gba owó yẹn. Bẹ́ẹ̀ mọ́mì wa sọ fún wa ńgbà yẹn pé àwọn dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run pé tá bá lọ ńgbà yẹn tí a bá dé mọ́kọ́, kí là ń fẹ́ bọ́ Ọlọ́run ṣe. So wọ́n padà fún wa lówó mi, wọ́n padà tún wa pé lọ́jọ́ mi tí èèyàn bá fẹ́ rajà lọ́wọ́ yín, owó rẹ̀ ọjà rẹ̀ ni. Kì í pé kẹ́ni yẹn lọ kó kó ọjà lọ kó sọ fún yín pé tóun bá padà dé lòun ṣì máa kó wá fún yín. Ó fi ìrírí ayé kan wọ̀nyí ni ẹ̀ tó pé tó bá lọ ńgbà yẹn, tó bá padà kówó yẹn fún yín, kò sí nǹkan tó fẹ́ bọ́ Ọlọ́run ṣe. Àbí kẹ́ tẹ̀lé lọ kó fògùn ṣe yín, kẹ́ di pé kó pa yín lọ́hùn, kó pa kádàrá yín dà, kẹ́ má jẹ́yàn mọ́, kí lè fẹ́ bọ́ Ọlọ́run ṣe. Òun dúpẹ́ pé ẹ padà sílé ní ayọ̀ àti àlàáfíà. Ọlọ́run ò ní fi kú pa yín. Ọdún gbọ́n gbàdúrà fún wa, wọ́n gbà wá tọwọ́tọwọ́, wọ́n gbà wá tọkàn, inú wọn dùn pé àwọn ọmọ wọn lọ, ó padà sílé, kí pé ọmọ tó lọ tó padà sílé mọ́.
Ẹ ṣé ìyá wa, lẹ́yìn yẹn, báwo lẹ ṣe di ẹni tó ń tajà àti pé báwo lẹ ṣe rówó kójọ?
Lẹ́yìn ìgbà tí gbogbo wàhálà fìtínà yìí ti ṣẹlẹ̀, àsìkò ọjọ́ ń lọ, ilé ọkọ súnmọ́ pé ọmọ mi rèé, kó náà máa lọ sílé ọkọ, kó lọ dìyàn títí wọn náà, kó lọ jókòó ìjókòó títí ẹ náà, kó dìyàn lọ́jọ́ alẹ́. Ẹni tí mò ń fẹ́ ń gbà yẹn, wọ́n gbìyànjú, mo sọ fún wọn gbogbo bí wàhálà fìtínà ìgbé ìṣẹ̀lẹ̀. Mo ṣàlàyé fún wọn, wọ́n sọ fún mi pé kí n má ronú púpọ̀, kí n fọkàn fọlọ́run. Wọ́n fún mi ní owó sínú owó tí mo fi tajà sí inú owó yẹn. Owó yẹn padà wújọ, padà tóbi sókè díẹ̀. So owó yẹn ni mo padà fi bẹ̀rẹ̀ ìgbésí ayé èmi.
Àwọn ìmọ̀ràn wo lẹ ní fún àwọn ọmọdé?
Ìmọ̀ràn tí mo ní fún àwọn ọmọdé ni pé tí wọ́n bá ní kí ọmọ ṣe nǹkan, bó bá ṣe rí gẹ́lẹ́ ní kí ọmọ kò sọ fún ìyá tó bí. Ìyá mi máa nà mí ni o, ìyá mi máa pa mí ni o, ìyá mi máa gé mi ni o. Bẹ́ẹ̀ ni àti bó bá ṣe jẹ́ gẹ́lẹ́ ni kò sọ fún ìyá tó bí. Torí pé torí èní kọ́, torí ọjọ́ ọ̀la ni. Nǹkan lè ṣẹlẹ̀ nínú ilé kí wọ́n sọ fún, kí wọ́n wá bá ìyá ọmọ pé wọ́n máa jí nǹkan bí kan àbí wọ́n máa sọ nǹkan nù bí kan, wọ́n yíwà ń bẹ̀ lánàá, kó sọ pé àwọn ọmọ mi kọ́, mo trust ọmọ tí fẹ́ jẹ́ kó padà sílé. Tó wá béèrè ọmọ tó ní pé ìgbà tí mo dé, tí mo béèrè lọ́wọ́ ọmọ mi, ọmọ mi sọ fún mi pé bẹ́ẹ̀ ni, bẹ́ẹ̀ kọ́, tó òótọ́ ni kí ọmọdé máa ní.
Ẹ ṣé ìyá wa, àwọn eré wo lẹ máa ń ṣe nígbà tẹ́ ṣì wà kékeré?
Máa ń ṣeré adìyẹ mi. Ìgbà tí mo wà ní kékeré, tí mo wà ní primary 5 nígbà yẹn, mo wà social gan, mo dẹ̀ bẹ́ gan. Bẹ́ẹ̀ bí tí mo bẹ́, mo bẹ́ sínú, mo dẹ̀ bẹ́ sínú social gan. Mo ṣeré àwọn adìyẹ mi nígbà yẹn, mo lọ kọ́ ní Comprehensive High School, Abigi.
Báwo lẹ ṣe kọ́?
Adìyẹ mi, èyí tí mo rà lọ́sàn-án ọjọ́ kan, mo èyí tí mo rà lọ́sàn-án ọjọ́ kan, ó jáde lọ, òjò sì pa á, pípa tó pa á, bàbá bá mi gbé, gbígbé tí mo gbé, ara rẹ̀ sì dá, mo dáná fún un. Ó yẹ́yin 10, ó pa 9, bọ́mọdé òkú, àgbà ló ń dà.
Ẹ ṣé ìyá wa. Ẹ̀yin ará ilé, mo rò pé ẹ gbádùn ètò tí èmi àti ìyá wa ti ń ṣe látàárọ̀. Abala kan mú álífábẹ́ẹ̀tì Yorùbá kan kó fi pa òwe àbí kó fi kọrin láwa yìí. Ẹ máa bá a ká lọ. Ẹ ṣé ìyá wa. Àwọn ìwé kínkínní tó wà lọ́wọ́ mi yìí láti A dé Y. Ẹ máa bá a mú ẹyọ kan, ẹ máa fi kọrin àbí kẹ́ fi pa òwe. Ẹ jọ̀ọ́ máa jẹ́ kí àwọn ará ilé ní nǹkan tẹ́ mú. Álífábẹ́ẹ̀tì tẹ́ mú yìí.
Alphabet B.
Ẹ ṣé ìyá wa, ẹ jọ̀ọ́ ẹ bá fi pa òwe àbí kẹ́ fi kọrin.
Alphabet wà lọ́wọ́ mi, alphabet B ni. Bá mi ná ọmọ mi kò dínú ọlọ́mọ.
Òwe tí ẹ pa yẹn, ẹ bá sọ ìtumọ̀ ẹ̀.
Òwe tí mo pa yìí ni pé bá mi ná ọmọ mi kò dínú ọlọ́mọ. Àìmọye abiyamọ tí ó bímọ tí ò tọ́jú ọmọ. Àìmọye abiyamọ tó kọ̀ bímọ tó jẹ́ ìyá ọmọ tí ò ṣe ìyá ọmọ. Tí ọmọ bá wà ní ìgbà míì tí ó bá ṣeré lọ, tí ó bá wà tí ò dáa, Tí wọ́n bá na ọmọ gbà míì, ìyá mi máa ń pọ́n, ó máa ń pọ́n lára. Wọ́n bá wọn na ọmọ, àbí pé wọ́n ta ló bá mi, ta ló na ọmọ mi, ta ló tẹ ọmọ mi mọ́lẹ̀, àbí báwo ni? Kò lè mọ̀ pé wọ́n bá wọn tún ọjọ́ ọ̀la wọn ṣe ni. Torí pé ní ọ̀la, ìyá ọmọ ó lè máa ní opportunity láti máa, ó lè máa sí bẹ̀ mọ́. Kó jẹ́ pé ẹlòmíì ló máa tọ́jú ọmọ.
Ẹ ṣé ìyá wa, tí a bá pè ń lọ́jọ́ ìmí, ṣé ẹ máa wá?
Pẹ̀lú ògo Ọlọ́run máa pẹ̀lú ní jújù.
Ẹ ṣé ìyá wa, a máa rí yín bá. Ẹ̀yin ará ilé, mo rò bí ẹ gbádùn ìtàn ìgbésí ayé ìyá wa. Tẹ bá gbádùn ẹ̀, ẹ jẹ́ á dókè lọ ká tún wá lọ wo àrà tá a mú wá fún yín. Ó ṣeun o bàbá, ó ṣé o Jésù. Kí ni màá fi sọ oore rẹ bí o ti pọ̀ tó láyé mi? Ẹgbẹ̀rún ahọ́n tó fún rẹ. Ó ṣé o Jésù. Ẹ̀yin ará ilé, tí ẹ bá ti ń gbọ́ Jésù, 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 ẹ ti máa mọ̀ pé àárín àwọn Kìrìsìtẹ́nì la wà. Ibo la wà lọ́sẹ̀? A wà ní church Sẹ̀lẹ̀ kan, Ọmọ Aládé Àlàáfíà CCC, níbi tó ti ń ṣe ìkórè ọmọdé. Ẹ̀yin ará ilé, ǹjẹ́ ẹ tẹ̀ mọ̀ nǹkan tó ń jẹ́ ìkórè ṣá? Ǹjẹ́ ẹ tẹ̀ mọ̀ ìdí táwọn ọmọdé fi ń ṣe ìkórè? Ẹ jẹ́ á wọnú church, àwọn bàbá wa pàtàwọn ìyá wa, wọ́n máa máa yànnàná nǹkan tó ń jẹ́ ìkórè àti ìdí táwọn ọmọdé fi ń ṣe ìkórè. Ẹ̀yin bàbá wa, ẹ̀yin ìyá wa, à ń retí ìpolówó yín tí àwọn ọmọdé lè máa jẹ lórí ètò Ẹlóde Àpọ̀n. Èmi ọmọ yín Ẹwà Àṣà ní Pẹpẹ Dọ́là, atọ́kùn ètò Ẹlóde Àpọ̀n. Ẹ wá kọ́ fìdílé kẹtẹ̀lé wa kálọ.
Orúkọ tèmi ni Mother in Celestial Morenikeji Yusuf, the chairperson of Ọmọaládé Àlàáfíà Parish 1. Lénìí à ń ṣe ìkórè ọmọdé. Ìkórè ọmọdé jẹ́ àsìkò tí à ń dúpẹ́ lórí àwọn ọmọ wa, tí à ń dúpẹ́ ohun tí Ọlọ́run ti ṣe fún wa lórí wọn, bọ́lọ́run ṣe ti dá wọn sí, bọ́lọ́run ṣe ti fi wọ́n pa wá lẹ́rìn-ín. Òun là ń fi ìkórè, àsìkò ọpẹ́ òun nìkórè jẹ́. Gbogbo ìgbà tá a ti wà láti January to December, àbí láti ìbẹ̀rẹ̀ ọdún títí dìgbà tí ìkórè bá jẹ́ first week in first Sunday in June la máa ń ṣe ìkórè ọmọdé ní Celestial Church of Christ worldwide. So òun dẹ̀ lọ́jọ́ èní. So à ń ṣe ìkórè àwọn ọmọdé, ọjọ́ ọpẹ́ lọ́jọ́ èní jẹ́ tá à ń dúpẹ́ fọ́lọ́run. Tọ́lọ́run ò fi wọ́n pa wá lẹ́kún. Ọlọ́run dá wọn sí fún wa. Ọlọ́run ó gbé wọn, ó fi wọ́n pa wá lẹ́rìn-ín. So ọjọ́ ọpẹ́ nìkórè jẹ́. Àwọn ọmọ wa náà, Ọlọ́run á dá wọn sí fún wa. Àwọn èso wa, ìmọ̀ràn tí máa gbà wọ́n ni wípé kí wọ́n jẹ́ ọmọ rere, kí wọ́n jẹ́ ọmọ jẹ́jẹ́, kí wọ́n jẹ́ ọmọ tó ní ìtẹríba. Nítorí Jésù náà fi kọ́ wa pé ká máa ní ìtẹríba fáwọn àgbà, káwọn ọmọ wa ní ìtẹríba fáwọn àgbàlagbà, kí wọ́n kọ́ dẹ̀ kọ́ máa ṣe dáadáa nílé ìwé wọn, kọ́ máa jẹ́ ọmọ páńlé, kọ́ máa gbọ́ràn sáwọn òbí wọn lẹ́nu. Nítorí kò dáa kí ọmọ kékeré máa warùn kì, kó má bàa parun. Ọlọ́run ò dẹ̀ ní jẹ́ káwọn ọmọ tiwa parun lórúkọ Jésù. Ọlọ́run á ṣe wọ́n lọ́mọ ayọ̀, ọmọ ẹ̀yẹ fún wa ní ayé wọn. Gẹ́gẹ́ bí mo ṣe ti sọ fún yín, orúkọ tèmi ni Mother in Celestial Morenikeji Yusuf, chairperson Ọmọaládé Àlàáfíà Parish 1. Ẹ ṣé.
Mímọ́, yà wá sí mímọ́, fún wa níre. Mímọ́, yà wá sí mímọ́, fún wa níre. Màlẹ́kà rẹ̀, Gabriel, kó wá súre fún wa. Mímọ́, fún wa níre. Ẹ̀mí mímọ́, yà wá sí mímọ́, fún wa níre. Màlẹ́kà.
Kíkà ìkíní fún ẹ̀sìn ìkórè ọmọdé ti òní la ó rí nínú ìwé Òwe orí 22, bẹ̀rẹ̀ kíkà rẹ̀ láti ẹsẹ̀ 23 títí dé 26, tí ó kà báyìí wípé, fi etí sí ti bàbá rẹ tí ó bí ọ, má sì ṣẹ̀gàn ìyá rẹ nígbà tó bá gbó.
Ra òtítọ́ kí má sì ṣe ta ọgbọ́n pẹ̀lú àti ẹ̀kọ́ àti ìmòye. Bàbá olódodo ni yóò yọ̀ gidigidi, ẹni tó sì bí ọmọ ọlọ́gbọ́n yóò ní ayọ̀ nínú rẹ̀. Bàbá rẹ̀ àti ìyá rẹ̀ yóò yọ̀, inú ẹni tó bí ọ yóò dùn. Ẹsẹ̀ tó parí ẹ̀kọ́ náà. Ọmọ mi, fi àyà rẹ fún mi, kí o sì jẹ́ kí ojú rẹ kí ó ní inú dídùn sọ́nà mi. Báyìí la ṣe parí ẹ̀kọ́ kíkà náà. Kí Olúwa kó bùkún gbígbọ́ àti kíkà rẹ̀ fún ìgbàlà ẹ̀mí wa. Àṣèyí ṣàmọ́dún o. Àmín.
Little children for little children for. Little children for little children for. Little children they are God Almighty. Little children for.
Good afternoon.
Good afternoon.
Say your name and greet people at home.
My name is Inioluwa Oyewoye, and today we are celebrating our Juvenile Harvest. Juvenile Harvest is a day which is celebrated for children and is a day for children to embrace themselves. I feel happy that today the children are celebrated. Today the children are celebrated, and I pray that the church will go on in progress and every life in this world will be able to know this opportunity and embrace themselves. And I pray this program will be able to go in progress forever.
Give me life.
Jésù onírẹ̀lẹ̀, kò sọ́kàn, kò sọ́kàn, kò sọ̀rẹ́ bí Jésù onírẹ̀lẹ̀, kò sọ́kàn, kò sọ́kàn. Jésù mọ gbogbo ìdààmú wa, ó tọ́jú wa dópin ọjọ́. Kò sọ̀rẹ́ bí Jésù onírẹ̀lẹ̀, kò sọ́kàn, kò sọ́kàn.
Ẹ káàsán àǹtí wa, ẹ jọ̀ọ́ ẹ bá dárúkọ yín kẹ́ sì bá kí àwọn ará ilé.
Ẹ káàsán ẹ̀yin ará ilé o. Orúkọ mi ni Ìníolúwa Odùduwà.
Àǹtí wa, kí ni nǹkan tá à ń ṣe lénìí?
Ìkórè ọmọdé là ń ṣe lénìí.
Àǹtí wa, báwo nínú yín ṣe dùn lénìí?
Inú mi dùn torí pé èní ni ọjọ́ ayọ̀ wa fún gbogbo àwọn ọmọ ìjọ Celestial.
Ẹ ṣé àǹtí wa, ẹ bá fún àwọn tó ń ṣe ìkórè nímọ̀ràn.
Mo fẹ́ fún yín ní ìmọ̀ràn pé kẹ́ ẹ máa sòótọ́ àti kẹ́ ẹ má máa ṣe nǹkan tó ò dáa.
Ọ̀rọ̀ èjì rẹ̀ o, èmi ò jẹ́ fọ̀rọ̀ èjì rẹ̀ ṣàwádà. Èjì rẹ̀ ará ìṣokùn ẹ̀dúnjọ bí apárí òkèrèkèrè tí ọkọ̀ Frederick ló wọlé tọ̀ mí. Ọ̀gá kìsì bẹ́ẹ̀ kẹ́sẹ́ ó wọlé alákìsà ó fọwọ́ nu nígbà aṣọ. Gúnmi kí n bọ̀ délé kùnmí kí n padà lẹ́yìn rẹ̀ gun ní igi. Ọ̀rọ̀ èjì rẹ̀ o, ẹnu jọ bí o. Ọ̀rọ̀ èjì rẹ̀, èmi ò jẹ́ fọ̀rọ̀ èjì rẹ̀ ṣàwádà.
Bàbá wa àti Ọlọ́run wa. A dúpẹ́ lọ́wọ́ rẹ Ọlọ́run nítorí tó ṣeun tí àánú rẹ̀ dúró. Èyí ni àwọn ọmọ ìdílé kọ̀ọ̀kan lẹ́rìn-ín. Wọ́n wá fi ìmoore hàn. Òun lẹ́gbẹ́ tó bá òní yóò mọ pẹ́ dá. Òní bí ọmọdé bá dúpẹ́ orí àná yóò rí mi gbà. Èyí ló ṣe fún àwọn ọmọ rẹ wọ́n rú láyọ̀, wọ́n sọ láyọ̀ àti àlàáfíà. Wọ́n ti gbẹ́jọ́ wọn adúpẹ́ lọ́wọ́ rẹ lónìí. Olúwa gbọ́ ọpẹ́ wa. Nítorí tí ọjọ́ ìjọ ọjọ́ kan nínú ìjọ mímọ́ èyí gbogbo àwọn èso tí wọ́n ń ṣe ìkórè ní gbogbo àgbáyé ní orúkọ Jésù, ẹ̀yin màlẹ́ ló pọ̀ pátápátá tó ní àwọn èso Olúwa sọ̀kalẹ̀ sí àárín wa. Ẹ̀jẹ̀ Jésù, ẹ̀jẹ̀ Jésù, ẹ̀jẹ̀ Jésù, Olúwa àbá àwọn ọmọ rẹ, ààbò rẹ jẹ́ kó wà lórí wọn. Wọ́n ti yayọ̀ ọdún lọ́dún èyí tó ń bọ̀, jẹ́ kó bá wọn láyọ̀ àti àlàáfíà. Ṣáfà tó mẹ́gà wọn, Jésù Olúwa wa. Jẹ́ kí oore ọ̀fẹ́ tí bàbá, tí ọmọ, tí ẹ̀mí mímọ́ kó máa sìn ín lọ. Àpò Ọlọ́run kó wà lórí yín, ẹ̀mí fún àlàáfíà Olúwa yóò fi ta yín lọ́rẹ. Àìsàn ìgbóná wàhálà Olúwa yóò ká kúrò lónìí. Bí a ṣe ń gbé lọ sínú ilé náà, ààbò Ọlọ́run yóò wà lórí yín. Ọgbọ́n àti òye Olúwa yóò fi fún yín. Bàtà ìbànújẹ́ wọn ò ní bọ́ sẹ́nu ọ̀nà yín. Èké ìbànújẹ́ wọn ò ní kí yín. Gbogbo ibi tí ìrẹ Ọlọ́run yóò mú àwọn èso náà dé, Olúwa bá mi mú wọn débẹ̀. Pèsè fún ìdílé kọ̀ọ̀kan. Jésù Kristi Olúwa wa. Àlùfáà méje, Hosanna méje, Ebenezer méje, sí Olúwa. Hallelujah, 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 hallelujah.
Tí ẹ bá gbádùn ètò Ẹ Ló Di Àkọ́ tí ọ̀sẹ̀ yìí, ẹ pàdé mi ọmọ yín Ẹwà Àṣà ní Pẹpẹ Dọ́là lórí ètò kan náà lásìkò kan náà lọ́sẹ̀ tó ń bọ̀. A dẹ̀ tún retí ìpolówó yín àti àwọn ẹ̀bùn lóríṣiríṣi táwọn ọmọdé lè máa jẹ lórí ètò Ẹ Ló Di Àkọ́. Ó dàbọ̀. Ẹ káàbọ̀ padà sórí ètò Ẹ Ló Di Àkọ́. Tí ẹ bá gbádùn ètò Ẹ Ló Di Àkọ́ tí ọ̀sẹ̀ yìí, ẹ pàdé mi ọmọ yín Ẹwà Àṣà ní Pẹpẹ Dọ́là lórí ètò kan náà lásìkò kan náà lọ́sẹ̀ tó ń bọ̀. A dẹ̀ tún retí ìpolówó yín o àti àwọn ẹ̀bùn lóríṣiríṣi. Ó dàbọ̀.